Good morning, good afternoon, and good evening, wherever you are watching and listening to me this very hour. My name is Femi Akinri Imisi, and this is Yoruba Autonomy Mobile Radio and Television, broadcasting and reaching you from the one and only great sunshine state of Florida in the United States. Welcome to this edition of our open editorial monologue of the Yoruba Autonomy Digest. I am going to be speaking in this edition in Yoruba language, in the dialect of those that I want to talk to, to those that I want to hear what I am about to say. Ẹ̀yin ọmọ Yorùbá nílé lóde àti pàápàá jùlọ níbikíbi tí ẹ wà káàkiri àgbáńlá ayé, mo kí yín, ẹ kú akitiyan yín àti ìlàkàkà pẹ̀lú nínáwó àti nínára yín nínú ìpolongo dídádúró orílẹ̀-èdè Nàìjíríà jáde kúrò nínú èyí tí í ṣe ìhámọ́ tí a ti mọ̀ sí orílẹ̀ tí kò ní èdè, èyí tí ó jẹ́ Nàìjíríà, tí ó ti jẹ́ pé ó di olóògbé, ó sì ti di ohun àfisẹ́yìn bí eléégún aláré ṣe máa ń fi aṣọ. Mo kí yín, ẹ kú ìrọ́jú, ẹ kú ìmúra ìjáde kúrò nínú ìjọba ìkà orílẹ̀-èdè ti Nàìjíríà. Ní agbára àwọn tó ní ayé àti àwọn tó ní ọ̀run, a ò ní ṣe é tì. Bẹ́ẹ̀ a rí jẹ, a rí mu, a máa rí ná, a máa rí lò títí a ó fi gbé ìjọba tiwantiwa tí a mọ̀ sí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà kalẹ̀ nínú ìrọ̀rùn. Àmín àṣẹ. Kí ó má bàa sú wa, kí ó má sì bàa rẹ̀ wá ni mo fi mú èyí tí í ṣe ọ̀rọ̀ mi tọ̀ yín wá láti fi tó yín létí wípé ẹgbìnrìn ọ̀tẹ̀ nílẹ̀ Yorùbá, bí a ti ń pàkan mà nìkan ń rú, bí a ti ń pàkan nìkan ń rú. Ẹgbìnrìn ọ̀tẹ̀, ọ̀tẹ̀ wá ń gbilẹ̀ bí ẹ̀fọ́ elégédé láàrin wa nílẹ̀ Yorùbá. Àwọn kan lọ ṣèpàdé láì tó ọjọ́ 3 sẹ́yìn, wọ́n mà pera wọn ní Supreme Council of Yorùbá or Yorùbá Supreme Council. Mo ní ha, èwo tún leléyìí kẹ̀? A kúrò ní Supreme Military Council ní orílẹ̀-èdè tí kò ní èdè tí a pè ní Nàìjíríà. Ẹ̀yin kan ọmọ Yorùbá tí ẹ fẹ́ bára yín ṣe, tí ẹ fẹ́ bá wọn kan ṣe papọ̀, ẹ wà nínú ẹgbẹ́ kan lénìí, ẹ wà nínú ẹgbẹ́ kejì lánàá, ẹ dúró níbì kan, ẹ jẹ́ káyé ó rójú, ẹ jẹ́ káyé kìlú ó rọ́nà. Ẹ ń ṣèpàdé ìpàdé irọ́ káàkiri lójoojúmọ́. Kí lẹ̀ ń bá kiri gan? Ẹ̀yin kan náà tẹ kúrò, tẹ da Yorùbá World Congress tẹ dàrú. Ẹ̀yin náà lẹ lọ sínú ìlànà, ẹ tún kúrò nínú ìlànà, ó tún dìbò, ẹ wà nínú ọ̀rà, ẹ tún dénú ọ̀rà, ẹ lè jókòó jẹ́, ẹ gbé jẹ́ nínú ọ̀rà, ẹ tún kúrò ńbẹ̀. Wọ́n tún gbé Yorùbá Nation Now, wọ́n tún gbé kalẹ̀, ẹ sì tún wà ńbẹ̀. Kò tún tọ́jọ́, kò tún tóṣù, ẹ mà ti tún kángára yín kúrò. Ẹ wá ní pé ẹ tún kóra yín jọ nísẹ̀yìn, ẹ ní pé ẹ ti di Yorùbá Supreme Council. Níjọ́ wo la níyẹn? Bẹ́ẹ̀ náà làwọn kan sọ wípé àwọn o, àwọn ní Yorùbá Global Directorate. Èwo ni wá àìfinipe ní àìfèèyànpèèyàn tára igbó fi ń sán bàǹtẹ́ wọ̀lú? Ojúgbà mi ti fún yín o, gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà nínú àwọn ẹgbẹ́ tí ò lórí, tí ò lọ́rùn, tí ò nídìí o. Ṣé kẹ́ ẹ ṣáà lè máa rí owó àwọn èèyàn gbà, ká máa dáwó ṣá, kẹ́ ẹ máa ní pé ẹ̀ ń ṣe nǹkan nínú lórúkọ Yorùbá Nation? Irọ́ ni, kò ní rí bẹ́ẹ̀. Ó dìgbà tí oríṣiríṣi ẹgbẹ́ tó wà yìí ní aṣojú méjì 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 tán bá parapọ̀, tá a jókòó, tá a pín nǹkan rò, tá a yan olórí, tá a yan igbákejì olórí, tá a yan igbákẹta olórí, tá a ní secretariat, tá a ní ilé tá a máa bí pé ibi báyìí ní secretariat wa. Mo ń sọ, mo tún tún sọ, ẹ lè máa rí owó àwọn èèyàn gbà mọ́. Àwa tá a wà l'abroad, tá a wà ní ẹ̀yìn odi, ẹ̀yìn odi Nàìjíríà, a kì í ṣe múgù. Ìfẹ́ orílẹ̀-èdè àbínibí wa la ní, la fi sọ wípé à ń láti jáde, tá a sì ń náwó, tá a sì ń nára, tá a sì ń dìde lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà wa. Ṣùgbọ́n ẹ̀yin kan ò lè wá máa wà kẹ́ ẹ wà níbì kan, even tẹ́ ẹ wà l'abroad yìí, kẹ́ ẹ wá máa ṣe máṣàṣì n tó jẹ́ pé 419 4110 tó lé tó tẹ̀lé wa nínú Nàìjíríà, ẹ tún wá fẹ́ ká tún gbé wọ̀. Kò yẹ kó rí bẹ́ẹ̀, kò dẹ̀ gbúdọ̀ rí bẹ́ẹ̀. Kò sí nǹkan kan tó jọ Yorùbá Supreme nonsense. Kò sí Yorùbá Supreme Council kankan. Àwọn kan ń ṣépè, ẹni tó bá ń ṣépè kó ronú dáadáa, kò tí ì kànràn ìpè. Tẹ bá dẹ̀ fẹ́ ká ṣe àdìjọ ṣẹ́ ni, kí kálukú lọ ṣọ́ra. Ìwọ tó o bá ti lè wà nínú ẹgbẹ́ bóyá 50 lẹ́yìn tẹ wà ń bẹ̀, ń tẹ́ fẹ́ gbé ṣe fún lu yín, fúnlẹ̀ Yorùbá, kẹ́ ẹ rò ó níbẹ̀, kẹ́ ẹ dẹ̀ execute ẹ̀, ẹ jókòó jẹ́ yín. Ẹ lè gbé ẹgbẹ́ tó máa gàba lé gbogbo ọmọ Yorùbá, ẹ lè gbé kalẹ̀ kẹ́dẹ̀ ní pé ó máa ṣe é ṣe fún yín. Kò ní ṣe é ṣe fún yín, ẹ ní rí ṣe. Alálẹ̀ ò ní jẹ́ kẹ́ ẹ rí ṣe. Bọ́lá láàárọ̀ ní pé kó dáa fún yín, alálẹ̀ á ní pé ó tì á ní pé bẹ́ẹ̀ nìkan náà ṣe ń ṣe. Ẹ̀yin tó jẹ́ pé ọ̀nà àti gàba lé àwọn ènìyàn míì lórí òun lẹ̀ ń dù, kí ni yín? Ta ni yín? Kí lẹ jẹ́? Kò kí ṣẹ̀bi yín náà, kò dẹ̀ ṣẹjọ́ yín. Ṣe bí àwọn tán sọ pé àwọn ń wá àwọn tán gbọ́jọ́ lórí ni. Bẹ́ẹ̀ nìkan ń pè mí níjọ́sí tó ń sọ wípé Yorùbá ní wọ́n ní culture, wọ́n ní respect, respect irọ́, respect olè, respect jàgùdà. Nígbà tí ẹ bá ti fẹ́ tú àwọn èèyàn jẹ, ẹ máa sọ̀rọ̀ respect, ẹ máa sọ̀rọ̀ pé mo kàwé, ẹ máa sọ̀rọ̀ pé professional ni yín. Ẹ̀yin professional jàgùdà, ẹ̀yin professional tẹ dàbí ọ̀pọ̀lọ́ tí ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọ́ wọn kò ní ọpọlọ ní ìlú tí wọ́n ń pè ní ìlú ọ̀pọ̀lọ́. Ẹ lọ tún rò, kò sí nǹkan kan tó ń jẹ́ Yorùbá Council of Supreme anything. Do it right and I will be quiet. But until you do it right, you will not find it easy. You can fool some of the people some of the time, not all of the people all of the time, as you are trying to achieve. Ẹ ṣé.